Babes, má pa ọ̀fẹ́ ó rẹ̀ mí.
Ah, kí ló wá ṣe? Lazy man.
Ibi tí wàá pa mí, ṣé wọ́n wà kéde pa mí tàbá ṣe fẹ́ pa?
Ah ah, ebi ò ṣe nípa iṣẹ́ kékeré kọ́ náà.
Oh yes sir.
Jọ, mo ń bọ̀, mo ń bọ̀.
Ọmọlẹ́wà.
Yeah?
Ó ṣe jẹ́ pé gbogbo ìgbà tó bá ti jọ lájọṣepọ̀ tán ló máa ń kọ sí mi dáre.
Everything ló fẹ́ mọ̀, everything ló fẹ́ mọ̀.
Everything ló yẹ kí n mọ, èmi lọ́kọ ẹ̀ mẹ́.
Okay, mi ní sọ ilé if I won't tell you.
Ṣé kò ṣe pé òun keep ẹ fẹ́ fi sọ story fún ọmọ tàbá bí tán ṣá?
No, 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 no. Me keep ẹ fún story àwọn ọmọ, but this I won't tell you until when the time is ripe, okay?
Whatever. That's my money pé I'm proud to do it.
Yeah, I'm proud náà ni.
Jáde jáde àlọ́ wá kan báyìí.
I think so because I can't cook. Mi lè dáná.
Yeah, that's fine. Jẹ́ ká yí ká
Oh yeah, let me go and get my bag.
Ọlọ́run bá pé ó yẹ ní bọ́lọ́run bá ní èèyàn lè torí àdìbọ̀wẹ́ ò bọ́lọ́run bá pé ó yẹ.
Ẹ kúlẹ̀ sà.
Ah, James.
Sà, ẹ kúlẹ̀.
Káàbọ̀. Kó àtàrọ̀. Èèyàn lè torí àdìbọ̀wẹ́ ò bọ́lọ́run bá pé ó yẹ ní bọ́lọ́run bá pé.
Bá mi. Ah, kí ló dé tó jẹ́ pé èyí di gàrí mo ti bá yín?
Ǹjẹ́ máa dúpẹ́. Nígbà tí mo wọnú ilé ìdáná lọ, lérò pé n ó rí nǹkan bù sẹ́nu ń bẹ̀. Mo sì débẹ̀ kọ́ náà gbogbo ẹ̀kọ́ tó ń jẹ́ ń bẹ̀.
Ó ti yé mi.
Mo wá wò pé kí akáwó kó ná kó tó olú ẹ̀ gbálẹ̀. Mo bẹ bọ́ta. Mo gba ilé gan láwìn lọ́dọ̀ ìyá Bàṣírà. Mo fi rí nǹkan dínú mú. Mo ti mọ ẹyọ kan bẹ̀.
Ga ọ.
Má jẹ́ a fi ọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Bàbá landlord ó wálé o. Ẹ̀yìn ó lóun fẹ́ gbowó ni. Mo sì ní ó ṣe sùúrù pé kò tíì sówó ńlẹ̀ báyìí.
Ẹ ṣé wọn ò ṣàbínú púpọ̀ ṣá?
Ah, ó bínú. Kódà ó bínú fara ya mọ́ sáà pẹ̀tù sí ìpínlẹ̀ mi. Èmi sì jẹ́ ọmọ pé onígbèsè tí ó bá gba ẹ̀mí, ó ṣe tán tí ó gbẹ̀mí ni. Òun náà sì ṣe mẹ̀dọ̀ sọ́wọ́ ara ẹ̀ ń bẹ̀. Ọlọ́run ṣe ìyanu.
Ó ga ọ. Ó ga nítorí a gbọ́dọ̀ máa bá báyìí lọ.
Báyìí kọ́ ni ó máa rí lọ.
Ẹ rántí uncle tí mo sọ fún yín pọ́n máa help me? Èmi náà rò pé because kò sí òkú síbi tá a ti máa rí owó ilé. So mo ṣáà wá pè wọ́n pé mo fẹ́ rí wọn. Gbà tí mo dẹ̀ lọ rí wọn, mo wá ṣàlàyé fún wọn pé ìṣòro báyìí la ní pé a fẹ́ sanwó ilé and all that. Wọ́n dẹ̀ ní kí n má worry pé àwọn máa ràn wá lọ́wọ́. So ìyẹn ni hope tí mo tiẹ̀ ṣe ni tó ń fi mí lọ́kàn balẹ̀ díẹ̀ báyìí.
Ó ní òun ràn wá lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ dákun bí, ṣé o sọ fún un pé owó ilé yìí ọ̀pọ̀ díẹ̀, ṣé màá sanwó ẹ̀kọ́ àtàkàrà tí ń fún un?
Mo kúkú sọ fún wọn, wọ́n dẹ̀ ní má worry pé agbára Ọlọ́run ká.
Ẹ jẹ́ á máa gbàdúrà ń gbà ní.
So àdúrà yẹn náà lèmi náà pé ká máa gbà kọ́lọ́run lè tètè bá kó sí wọn ní kíákíá.
Ọlọ́run Ọlọ́run.
Ẹ gàrí tó kù ìṣẹ̀ṣẹ̀ fẹ́ mu ni. Tí ẹ ṣiṣẹ́ tó.
Ẹ wo, èmi ti mú ẹyọ kan, ìwọ mo kó méjì nílẹ̀ fún pé kí wọn náà rí nǹkan tí ń bá
In fact, ibi iṣẹ́ lè ní gbogbo àwọn tá a máa ń rówó táàpù lọ́wọ́ wọn.
ìṣẹ̀ṣẹ̀ ni, ìṣẹ̀ṣẹ̀ ni. Kò sẹ́ni tí ọba.
Tó bá yàn.
Ìṣẹ̀ṣẹ̀ tó bolówó tó yẹ kó lówó ń riwó mọ́nà ọlẹ̀ tí ò lè ná. Ẹ́ tó mọ̀ pé wàhálà. Ṣé bàbá ò mú léré fún wọn? Ó mì ní wọ́n fẹ́ mì.
Wá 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 wá. Mo lè lọ bàbá jọ. Mo lè lọ.
Kí ló ṣẹlẹ̀?
Ah ah, kí ni ó ṣẹlẹ̀? Kí ló fẹ́ lọ ṣe nínú ilé?
Ọmọlẹ́wà, kí ló dé gan? Kí ni nǹkan tó ṣẹlẹ̀ gangan? Kò sígbà tí mo wá síbi àìtó fẹ́ kí n wọlé rí. Ṣé mi ò dún rí ni? Ó ń gbé mi sápamọ́ ni.
Mi ì gbé e pamọ́, calm down. Eh? Mo kàn fẹ́ kó take time ẹ kó tó mọ mọ́ mi ni.
Àìwé àbọ̀rọ̀ take time mi, jẹ́ kí n mọ àwọn àna mi, jẹ́ kí wọ́n mọ̀ mí. Ìyẹn gan ló máa fi mọ̀ pé mo serious pé mo fẹ́ fẹ́ ẹ. Stop hiding me.
I'm not hiding you. Ẹni tá à ń pé àwọn bọ́ bàbá kì í garùn wò. Tó bá yá o máa mọ̀ wọ́n.
No problem, tó bá yẹ kó bó ṣe fẹ́ nìyẹn, kò sí wàhálà ṣá.
Oh, please now, má bínú now.
I'm not happy about it, sincerely.
Ah, I'm sorry.
Sincerely.
With time, màá mú ẹ wọlé, má kánjú now.
It's alright, no problem.
Are you sure?
Ah, no problem.
Are you angry?
No, I'm not angry.
Yeah, kiss me.
It's fine. No, no, no.
Kiss me.
Mi ò lè kiss ẹ.
That means you are angry.
Ó náà wà bẹ́ẹ̀ mi lè kiss ẹ.
Alright. Go take care. Ẹ kúlé o. Mommy.
Kí ló dé tó yẹ kọkùnrin yẹn wọlé?
Mọ́mí, ẹni tá a bá ń gbéyàwó bọ̀ wá bá kí n nọrùn, ó máa wọlé tásìkò bá tó.
Yeah. Ọ̀rẹ́, gist wa. Let's go, let's go, let's go. Enough gist. Mommy, ṣe wà okay?
Bàbá mi, ẹ kúlé sà. Sà, ẹ kúlé.
James.
Sà, ǹlẹ́.
Bó ni?
Mo wà ókè.
Wà tààrọ̀.
Ẹ wò, àtàárọ̀ nìyẹn jàrá tó fọlọ́.
Tí ò sí ó pé ọ díẹ̀.
Mo yàbí kan ni. Mo actually yálé landlord mi náà. Mo san àwọn owó ilé tí a jẹ. Mo lè tún san in advance. Then mo tún wá òkú kò sí nǹkan tá a máa jẹ ní, so mo yọ ọjà láti ra nǹkan tá a máa jẹ.
James. Ṣadé fine jù ẹ lọ.
Ó fine jù mí lọ.
Àìṣe wa ókè tí ẹ̀ jàre.
Wà mọ́dà náà.
Má tijú o. Tó bá fẹ̀sì máa ní kó bẹ́ẹ̀ kó wá sí.
Mi ò lè tijú pẹ̀lú.
Ó ti wà okay.
Ah, àbí tí n bá tún máa jẹ èyí tó kù sí ara àti bòmí. Mo yó gan.
Ìyá yín kọ́ ọ, kí fún yín lẹ́yìn náà sí.
Mo wà okay.
Ẹni máa wà okay. Gbogbo ẹran orí tébù ilẹ̀ ti jẹ tán. Ẹran yìí ni. James.
Yes, boss. Boss, boss.
Báwo? James, James.
Ọ̀gá mi sà.
Ṣé wà okay?
Mo wà pa sà.
Pẹ̀lẹ́.
Yes, sir.
Ẹnu wọn gan jó wọlé ni.
Mo ṣe jẹun tán ni.
Báwo ni ṣe ṣá wà okay?
Mo wà okay sà.
James, James.
Yes, boss.
Pẹ̀lẹ́. Èló ni owó wa?
Oh, 4,000 naira.
Oh, 4,000 naira.
Bẹ́ẹ̀ ni sà.
Okay. Mi ì kánú ọ̀ sábà. Take it. Ẹ ṣe kíá, let us start moving.
Uncle Ṣẹ́gun, 4,000 naira ni mo powó yín, 7,000 lẹ kó sí, ẹ ṣe pé ẹ ṣe mistake sà.
7,000 naira ló wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ni, 3,000 ló.
Ẹ o ṣáà ní fẹsẹ̀ rìn lọ́lé. Wàá wọ mọ́tò náà.
Oh, ẹ ṣé gan sà, ẹ ṣé gan.
Ọmọ gidi ni ìwọ náà.
Àǹtí, ẹ bá ń dúpẹ́ lọ́wọ́ wọn. Ẹ ṣé gan, ẹ ṣé ìjẹta náà.
Yeah, of course.
Ẹ ṣé ìjẹta láti ní wípé kí máa kí n dúpẹ́ lọ́wọ́ yín.
Ah, ẹ̀yà dáàdì náà kọ́.
Wọ́n wà.
Ṣàlàáfíà ló wà.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yà mo tẹ̀ tí ní mo máa rí ẹ. Wọ́n ní ṣé o kì í notice àwọn uncle brother tí James máa ń.
Èmi ò fẹ́ fi taratara like ẹ, James. Sórí tá bá ní ká wò, it is either ká jẹ́ ẹgbẹ́ àbí tí bá tiẹ̀ máa wá jù ẹ lọ kí n fi oṣù jù ẹ lọ. Ó ti yé. Kò lè pọ̀ tó yẹn débi pé mo máa pè mí lọ́kọ àbí mo máa pè mí bọ̀dà. Mi ò like ẹ, ó ti yé. Jọ̀ọ́ bá mi yọ kúrò. Pè mí lórúkọ Ṣẹ́gun lórúkọ mi. Pè mí lórúkọ mi.
Uncle Ṣẹ́gun, ṣẹ́rí nǹkan tẹ́ sọ mi lè sọ pé kò dáa. Àmọ́ kò make sense fún pé kí n máa pè yín lórúkọ. Olówó làgbà, olówó lẹ̀gbọ́n. Ẹni tó bá ti ń fihàn ní jíjẹ àti mímu, tíyàn bá larúkọ mọ́ra ẹni bẹ́ẹ̀ lórí, Ọlọ́run gan á bínú sí i. Kò ní lè possible, mi ò ní lè pè yín lórúkọ sọ.
Ṣèbí èmi mo lórúkọ mi. Èmi mo dẹ̀ ní mi ì fẹ́ bọ̀dà, mi ì fẹ́ òǹkú. Yọ kúrò! Ẹ ṣe kíá, a ti ń lọ tiwa.
Okay.
James, mi ní lè àdéhùn àti lọ tiwa. Ẹ jẹ́ àlọ́, ẹ jẹ́ àlọ́, ẹ jẹ́ àlọ́, ẹ jẹ́ àlọ́. Time ti lọ.
Òun náà ní lè pè yín lórúkọ.
Bẹ́ẹ̀ ni àmì ilé.
Àyè bẹ́ẹ̀.
Let's go, baby.
Ẹ gbọ́. Ẹ má pè wọ́n lórúkọ kò dáa o.
Gbé kí wá ká páàkì.
Yàwó na operate na máì kí.
Ṣẹ́wà. Ṣẹ́wà.
Tí mi ilẹ̀ ṣẹwà ṣẹwà kí ló ń fún ṣẹwà kí ni?
Ṣẹ́wà. Kí ni o gbélé? Sọ fún mi. Kí ni kọ́lọ̀ problem ẹ̀ gangan gangan? Wàá dẹ̀ máa gùn mí gàràgàrà nínú ilé òní fún mi lọ́rọ̀ sọ. Ṣé ìwọ lọ́kọ ni àbí mi? Ṣé ìwọ lọ́kọ àbí mi?
Ẹ kí ló sọ?
Ah, ṣé o ò gbọ́ nǹkan tí mo sọ ni? Ṣé ìwọ lọ́kọ àbí èmi ni?
Ìwọ ọkọ. Ìwọ ọkọ. Ta ló fẹ́ èmi àti ẹ fúnra tó ń pè rẹ̀ lọ́kọ? Ṣó ti fẹ́ mi sílé ni tó ń pè rẹ̀ lọ́kọ? Excuse me.
Ṣé èmi ti fi ẹ sí ilé lẹ́nu ẹ̀ṣẹ̀ wà? Wo, mo ti gbìyànjú tó o, mo ti gbìyànjú tó níbi tí mo dẹ̀ wà yìí, apá ti pín mi. Èmi lọ́kọ ẹ, àṣẹ tí n bá pa nínú ìlú máa gbọ́, whether you like it or not. Ẹ máa pàṣẹ wà dẹ́gbọ̀n.
O fẹ́ pàṣẹ. Ṣẹ́gun ò get kìíní kan. Àwọn tó ń pàṣẹ, àwọn tí wọ́n ń ṣe ojúṣe wọn lọ́tùn lósì ni. Dúró dán, ó ṣe anything lórí mi, ó fẹ́ mi ní ṣùlọ́kà, ó ṣe ordinary mọ̀ mi mọ̀ ẹ́, ó ló fẹ́ pàṣẹ. Wo gbọ́, if you want to pàṣẹ, truly truly, come and do the needful. Wá fẹ́ mi ní ṣùlọ́kà, ṣùgbọ́n.
Ṣé ẹbí mi ni? O ti ń blame mi nítorí yẹn sí àbí? O ti ń da fault lé mi lórí bí mi ṣe ń rí ẹ, àbí? Ṣàlàyé fún mi. Ṣé mo wọnú ilé yín rí? Ilé yín mi ò wọ̀ rí. Mi ò mọ ẹbí, mi ò mọ ará, mi ò mọ ẹnì kankan mọ́ ẹ. Ṣadé ọ̀rẹ́ ẹ nìkan ni mo mọ̀. Jọ jọ ṣàlàyé fún mi. Báwo ni mo ṣe máa gbé ìgbésẹ̀ ìyàwó pẹ̀lú obìnrin tí mi ò mọ̀ délédélé? Answer me! Kò sọ̀rọ̀. Àbí?
Ó Ṣẹ́gun. Happy birthday to us. Táíwò. Táíwò. Irú oorun wo ló ń sùn sí? Dídé náà. N tún kọrin happy birthday ò tún lè dìde. Jẹ́ á lọ kí mọ́mí lè pray fún wa náà kó máa jáde láàárọ̀ yìí. Táíwò. Bóyá dìde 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 dìde. Táíwò. Ah, irú oorun wo ló ń sùn yìí?
Good morning, darling. Happy birthday. Wàá ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o. Yeah. Nínú ọlá àti àlàáfíà tó pọ̀. Ọlọ́run á túbọ̀ dá ẹ lágbà. Pẹ̀lú ògo Ọlọ́run, ìwòye ọdún tó ń bọ̀ nínú ilé mi ni pẹ̀lú ọmọ làǹtìlanti. Wọn ò ní fi ẹ́ bú mi o. Wọn ò dẹ̀ ní Fèmí náà bú ẹ. Àjọ máa wà títí tí pẹ́pẹ́pẹ́. Happy birthday, my love. Yeah. Mo ní kí n wá gbé ẹ tó bá ti di bí nǹkan bí 12. Is that fine? All right, darling. See you soon. Love you, baby.
Ọkọ mi èjì rẹ̀, èjì rẹ̀ aráṣọkùn níní lójú orogún, èjì wọ̀rọ̀ lójú ìyá ẹ̀.
Òbẹ́kìṣì bẹ́kẹ́ṣẹ́ ó bẹ́ sílẹ̀ lákìsọ̀ sọ́dọ̀ onígbà aṣọ. Èkejì ẹ̀ ń kọ́?
Ah, ẹ mọ ọmọdé ẹ bí, ẹ mọ̀ pé olóorun ni mo ti jíjí kó jẹ́ ká wá kí yín kò dáhùn. Mo yà fílẹ̀, mo ní kèmí wá ṣe hi sí yín kẹtọ́ máa lọ.
Ẹ kú ọdún èní, ẹ̀mí á ṣe púpọ̀ ẹ̀ o.
Yes ma. Àmín, àmín.
Ọlọ́run ní fi lè ṣàṣemọ́ fún yín lágbára Ọlọ́run.
Àmín, àmín.
Ẹ ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé nínú ọlá, nínú ọlà.
Àmín.
Bó ti wù kí wá pẹ́ láyé tó mi ní mọ sàárè yín lágbára Ọlọ́run.
Àmín o, àmín o, ẹ ṣé gan ni mà.
Ọkọ mi, ẹ ǹlẹ́, happy birthday.
Ẹ pẹ́ fún wa. Ẹ ṣé gan, thank you, mommy. I am grateful, thank you, ma. Yes ma.
Ẹ mo ń lọ sí ọ́fíìsì mi. Ẹ tó bá ti di nǹkan bíi 12, màá fẹ́ kẹ́ wá bá mi ní ọ́fíìsì. Nǹkan kékeré tí mo kàn pákéjì fún birthday yín kẹ́ wá gbà.
Ah, mọ́mí, mo jẹ́rìí yín, ẹ ṣé gan, thank you very much ma, ẹ ṣé ma. Mọ́mí, ẹ dúró, ìmúra ẹ̀ pọ̀ o. Ṣé birthday wa ló fà á ni àbí nǹkan mi wà torí ẹ̀rọ dẹ́dẹ́ ẹ̀kan dúdú, ìmúra ẹ̀ pọ̀ o, mọ́mí. Ah.
Òun ni torí birthday yín náà ni. Tí kì í bá ṣe pé mo ní appointment lọ́fíìsì lénìí ni kò yẹ kí n jáde rárá lénìí. Èyí táwọn ọmọ mi ń ṣe birthday. Ah, irọ́ o.
Ẹ má worry, ẹ̀yin lọ sọ́fíìsì yín. Tẹ́yìn gan bá wa dé, àwa gan ra ní small thing tá a fẹ́ ṣe fún yín torí pé ẹ̀yin lẹ bí àwọn ìbejì. Ìmúra ẹ̀ pọ̀ jù. Mọ́mí, mọ́mí. Ok, ẹ má pẹ́, ẹ take care o. Ẹ wo, ẹ jẹ́ lọ jẹ́ ọmọ yín.
Lọ́jú lọ́jú kẹ́ tọ́jú ara yín o.
Adéṣẹwà, ọmọ ọlọ́jọ́ ìbí. Hello, Fẹ́mi, báwo ni? Yeah, happy birthday. Ẹ̀mí á ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o. Nínú ìfọ̀kànbalẹ̀, nínú ìdẹ̀ra, nínú ọlá. Pẹ̀lẹ́, ẹ ó yé mi, ó yé mi, ìyá, pẹ̀lẹ́. Long life, yeah. Okay. Tó bá ti di 12, má worry, tó bá ti di 12, má wá pick ẹ. Eh, of course now, of course. Okay. Ká pàdé ní ibẹ̀ yẹn. All right. Jẹ́ a pàdé mẹ́rin tó bá ti di 12. Madam dúró o. Yeah, màmá dúró díẹ̀ ńbẹ̀. All right, pẹ̀lẹ́, thank you. Love you. Yeah, all right.
My dear Bori, I'm all over everywhere.
Wo pictures ẹ ó yapa lórí Instagram.
Yeah. Oh, really?
I love this picture.
Yeah.
I love this. Yeah.
Èmi gan love ẹ̀ gan fine.
Nice.
Yeah, kí ló ṣẹlẹ̀?
Nothing ma.
Thank you.
Thank you very much. Èló nìyẹn? Bá.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé tó ranjú mọ́ mi?
Mi ò wò yín mà, mi ò wò yín.
Kòkó mi dènà lẹ́ǹkan òun ranjú mọ́ mi. Kí ló ṣẹlẹ̀? Kí ni mo ṣe fún ẹ?
Kí ló ṣẹlẹ̀?
Nothing, I'm fine, sir.
Má bínú jàre bẹ̀.
Kí ló fẹ́? Ẹ dẹ̀ tún wọ̀ mí, kí ló dé?
Ẹ má bínú, ẹ má bínú.
Ó bẹ́tà. Ò ní kọ́tì rárá.
Ẹ má bínú.
Lọ mú change.
Òròyìnbó rí ni.
Mo ò ní change, sir.
Ẹ oh
Baby, ó jẹ́ filẹ̀ fún. It's my baby's birthday, so filẹ̀.
imagine. Fẹ́ kí n máa bínú jọ birthday mi, kí ló ń ṣe ẹ́?
Má dàá lóhùn jàre.
So tired.
Very, very. Ká ṣe kí a kà lọ fún ṣọ́ọ̀pù mi. Kí làwọn kan tó fẹ́ rà mí?
Kí tí ẹ mọ̀. Anything tó bá ti get fún mi náà, tá bá ti ń lọ sí bá ti níbi tí mo fẹ́ yà sí, màá jẹ́ kó mọ̀, of course.
Wà á ní àdúró. That's fine, no problem.
Yeah.
Yeah.
My dear, ká tètè máa lọ.
Yeah. Okay, that's fine.
Yeah, kò sí time.
Àǹtí náà ni. Mi lè ṣí mọ̀tì náà. Ẹ̀hẹ̀n. Òun àtọ́nkú Ṣẹ́gun.
James, ṣé kìí ṣe àǹtí tí bọ̀dà tó máa ń ṣètò ẹ̀yẹn máa ń gbé wá nìyẹn?
Oh, so ìwọ náà rí pòun ni.
Á sì ló kọ́ ìyá mi lẹ́nu pé ṣé ìrọ̀lẹ́ ayé ni máa pèlè ní àdúrà lè
Kò yé mi gan. Ó ní mo ṣì ń rò sí tàbí ṣé mi ì dá mọ̀ mọ́ ni òun mò ń wò tí mo rò pé àǹtí náà ni mi lè ṣí mọ́ wọn girlfriend bọ̀dá Ṣẹ́gun. Ó ṣe bí pé òun ò mọ̀ mí rí ni ṣá.
James, kò dẹ̀ wá rí bẹ́ẹ̀ o. Ó lè ní nǹkan tí wọ́n rò tí wọ́n ṣe rí kí ẹ o.
Ọ̀rọ̀ rúrùn wo ló ń sọ yìí? Ṣé ojú ló fi ń ronú, ojú ló fi ń ríyàn ni?
Ìgbà tẹ́mi tiẹ̀ ti.
Ṣẹ́rí pé gbogbo yín ti dàrú. Tell me, ní sùúrù, ṣé lẹ́nu iṣẹ́ náà lẹ ti ń rojọ́ báyìí? Ẹni sùúrù, ṣé tó pọ̀nù tó ṣe dónàtì tí ò bá tiẹ̀ gbọ́n, ṣé ẹ̀yin ọkùnrin náà gbọ́n?
No, no sir,
Ẹ gbọ́n àbí? Will you shut up your mouth? James, ẹ mélòó ni mo ti sọ fún ẹ pé kó yé máa fi ẹjọ́ orí burúkú tó máa ń rò lẹ́nu iṣẹ́, kó yé máa fi distract àwọn colleagues ẹ mọ́? Tell me, ẹ mélòó mo fẹ́ àtiwọ́ náà, ìwọ náà ti ń join gossip gang àbí? Sórí nǹkan tí mo máa ṣe fún ẹ, èmi ni mo mọ̀. Nígbà tó bá ṣiṣẹ́ oṣù kan tí o ò rí salary láti fi account fún, ìgbà yẹn ló máa mọ̀ nǹkan tó kó sí. Kí lẹ́yìn dúró ṣe? Wá account àwọn sí tẹ̀tà díẹ̀ tẹ̀tà tẹ̀tà.
Gbogbo ohun tó ṣókùnkùn sẹ́niyàn kedere ní lójú Olúwa.
Baby, ó ṣe jẹ́ pé gbogbo nǹkan tó ń ra látàárọ̀ méjì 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 ló mú.
Yeah? Oh, má mind mi, ó ti mọ́ mi lára. Fọláṣadé ni mò ń rà fún. Ṣùgbọ́n pé òun ni closest friend mi. Tí n bá ra nǹkan tí mi bá ra tiẹ̀, ó máa máa jowú ní á dẹ̀ máa rojọ́ ní ìdẹ̀ fẹjọ́ bí mo ṣe ń ra tiẹ̀ mọ́ ọmọ ni.
Ó wà okay.
Àbí nǹkan tí mo ra yẹn ti pọ̀ jù?
Ah, kí ni kí ló mean? Tó bá fẹ́ ra gbogbo store yìí, no problem.
I trust you. Àbí now. Àbí now. That's my baby.
Ah, ọmọlẹ́wà. Wait now, kí ló ṣe ẹ́ now?
Mo ń kánjú.
Ẹni ní birthday ẹ, ó dẹ̀ yẹ kí mi àti ẹjọ́ wà papọ̀ ni. O sọ pé òun lọlé. I don't like this.
Ó ṣàlàyé pé fóònù mi ti dún lẹ́ẹ̀kan. Ṣadé ló pè mí. Ó ní mọ́mì tí ń dúró dè mí lọ́fíìsì. Ó yẹ kí n wà pẹ̀lú wọn lọ́fíìsì báyìí kí n lọ gba àkótó fẹ́ fún wa ni. Má bínú now.
Ó yẹ kí mọ́mí náà understand pé ọjọ́ birthday you are free.
Okay jẹ́. Jẹ́ kí n ṣe kinní kan, má padà wá. Jẹ́ kí n kọ́kọ́ lọ rí mọ́mì náà. I promise you, I will.
Oh my goodness, come on.
I will come back. Trust me.
Are you sure?
Yes. Má padà wá, trust me, ṣùgbọ́n.
Okay, jẹ́ kí n lọ drop ẹ then.
Ó máa pẹ́, màmá pẹ́, jẹ́ kí n sáré lọ.
Ah, kí n drop ẹ lé.
Máa gbé bike, máa gbé bike. Ojú mo hold up nǹkan kan máa dá ẹ dúró, máa gbé bike. Jẹ́ kí n sáré lọ. Take care.
All right, jẹ́.
Yeah.
Ó yẹ kí mọ́mí fi ẹ́ lẹ̀ lé ní honestly. It should be my day and yours.
Ìwọ lẹni tọkàn mi fẹ́ o. Àníwá ni ẹni tí ọkàn mi yàn. Ìfẹ́ ni ayọ̀ mi.
Ọlọ́run tó ń ṣe báyìí náà, ó tún ti ń lórí ìtọ́jú ọkọ. Má bínú sí mi, jọ̀ọ́ dáríjì mi. Ọ́fíìsì mọ́mì ni mo pẹ́ sí. Ìgbà tí mo débẹ̀ mo rí pé wọ́n ń ṣe meeting lọ́wọ́. If I had known the meeting would be that long, mi ní dúró. Mọ́mì lè fi gift tí mo lọ gbà nínú ilé fílẹ̀. Mo má bínú, dáríjì mi jọ̀ọ́ torí Ọlọ́run. Mọ́mì ló ra gift fún mi, mi lè parọ́.
Tí ẹ ní sùúrù náà, Adéṣẹwà. Lóòótọ́ mò ń bínú o, mi ò gbọdọ̀ parọ́, mò ń bínú gidigidi. Àmọ́ Adéṣẹwà, ó jọ mí lójú o.
Kí ni ẹ?
So, o lè kúnlẹ̀ ẹsẹ̀ méjì láti bẹ̀ mí. Ah!
Kí ló wà nínú ìkúnlẹ̀?
Kò ṣẹlẹ̀ rí.
Ọ̀
Kò sí ọ̀kan nù kúnlẹ̀ lóòótọ́, àmọ́ kò ṣẹlẹ̀ rí. Ó yà mí lẹ́nu ni. Ó yà mí lẹ́nu ni.
má bínú.
Ó ti burú jù. Adéṣẹwà ti burú jù.
Ìrírí má bínú. Mi owó náà ló máa ń fà tó máa ń jẹ́ kí n dàgbé pé a máa ń bínú every now and then. Ọkọ mi ní ẹ̀ náà, mo gbọ́dọ̀ máa bọ̀wọ̀ fadé orí mi ni. Ẹ kí ló wá dé tí mi lè kúnlẹ̀ fún ẹ? Ṣé yẹn ló wá jọ ẹ lójú?
Ó jọ mí lójú, ó jọ mí lójú.
Ọ̀yá má bínú, mo ti change.
Ó ṣe kí ni?
Mo ti change.
Ó ṣe ọ.
I have changed now. Oh, thank you.
Dìde, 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 dìde. Ah! Orígun lẹ́nu alátẹ̀kan. Mo ti gbàgbé, má bínú.
Orí póríkúnlẹ̀ ni mo wà látẹ̀ẹ̀kan tẹ́lẹ̀.
Má bínú, má bínú, má bínú ìfẹ́ mi. Ọmọ ọlọ́jọ́ ìbí.
Ìrìnlẹ̀ jù.
Happy birthday.
Thank you.
Ẹ kí ló wá ṣẹlẹ̀, kí ló dé méjì méjì ni mọ́mí? Ah! Ó ṣe wá jẹ́ méjì méjì ni mọ́mí kó fún ẹ.
Àmọ́ mind mọ́mí jàre, pọ́n yẹn máa ń ṣe nìyẹn. Èmi àti Ṣadé la ní gift.
Oh,
Ẹ̀ẹ́dọ́ èmi ò kì í ṣe bẹ́ẹ̀ de Ṣadé ò bọ́ máa ń ra gift fèmi àti tá bá ti ń ṣe nǹkan. Even mọ́mí ẹ̀gbọ́n bọ́ yẹn máa ń ṣe nìyẹn, máa ń tọ́jú wa gan aṣọ rẹ̀.
Àwọn ọmọ Jowó àti Ṣadé yìí o.
Ọkọ close gan.
Pẹ̀lẹ́, báwo ni díẹ̀ ń sìn?
Fine.
Alright. Ẹ kí ló kù àbí? Àbí?
Nílẹ̀ ẹjọ́ ìwo làbí mo fẹ́ jókòó ní.
Ó fẹ́ jókòó ní jẹ́ àwọlé.
Wọlé.
Òfin ní wọlé. Jẹ́ ká wọlé jù.
Ìyẹn lọ́rọ̀.
Why is she not picking up?
Ìwọ ni mo fẹ́. Ìwọ ẹni tọkàn mi fẹ́ o. Ìwọ mà ní ẹ́. Àníwọ̀ ni ẹni tí ọkàn mi yàn. Ìwọ mà ní mo fẹ́ o. Ìfẹ́ mi, ayọ̀ mi, ìdùnnú mi. Ìdùnnú mi. Mo nífẹ̀ẹ́ rẹ títí ayé. Títí ayé mi. Ìwọ ẹni tọkàn mi fẹ́ o. Mo fẹ́ràn rẹ o. Àníwọ̀ ni ẹni tí ọkàn mi
What's happening?
Ìfẹ́ mi, ayọ̀ mi, ìdùnnú mi.
Nǹkan kan ò ṣe mí, mo wà okay.
Ìwọ wà okay. James, ó wà okay. Ó wà okay. Okay. Tó bá sọ fún mi pé ó wà okay. Láìpẹ́ ìmọ̀dé, mo ní kó lọ bá mi mú 33 wá, òun fún mi malt. Ṣé mo ti mú malt rí lójú ẹbí báyìí ni? Ó dẹ̀ ń sọ fún mi pé ó wà okay. Ó wà okay. Bá mi sọ̀rọ̀. Ó yẹ kó ti mọ̀ pé tó bá jẹ́ owó ni problem, kò le fún mi rárá. Nǹkan tí bá lè ṣe ni máa ṣe. Àbí? Sọ fún mi anything tó bá jẹ́, jẹ́ kí n mọ̀. Bá mi sọ̀rọ̀, kí ló ń ṣẹlẹ̀ gangan gangan? Ojú ẹ̀ ti kọ́rẹ́ lọ́wọ́ jù.
Ẹ̀gbọ́n, tí bá sọ pé nǹkan kan ò ṣe mí, irọ́ ni mo pa.
Ṣá sọ nù.
Nǹkan ń ṣe mí, nǹkan tó dẹ̀ ń ṣe mí kò ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ owó rárá. Ọ̀rọ̀ nípa ìyàwó yín, Ṣẹ̀wá ni.
Ṣẹ̀wá o.
Ìyàwó yín.
Ah. Kí ló pa wá sí àpọ̀? Kí ló ṣẹlẹ̀?
Nǹkan kan ò ṣẹlẹ̀, but ó kàn dùn mí ni pé pẹ̀lú bí ẹ ṣe máa ń ṣe sáǹtì yẹn, pẹ̀lú bí ẹ ṣe fìfẹ́ tẹ fi gbogbo ẹ̀ tẹ fi bá wọn lò, kò yẹ kó jẹ́ irú yín ló máa ṣe nǹkan tó ń ṣe yẹn fún.
Ọ̀rọ̀ yìí ń rí bákan, kí ló ṣe, kí ló ṣẹlẹ̀?
Wọ́n cheat on you.
Jẹ́ ká ṣe sùúrù. Adéṣẹwà ti tèmi. Kò possible o. Ó yẹ kí wọ́n náà mọ̀ pé ó nífẹ̀ẹ́ mi. Lóòótọ́ ó lè ní lọ, ó lè ní lọ́wọ́, ó lè burú, ó lè máa kanra ń gbà mí o. But wípé kó wá cheat on me, ìyẹn ò possible. Kò possible now, James. Wọ́n náà dẹ̀ mọ̀ pé kò possible. Kí ni nǹkan tó rí gan?
Ọlọ́rọ̀ àbètí dìde òun ni yín. Tèmi bá pè yín tí bá sọ pé iná ń jó lórí omi, ó yẹ kẹ́ ní kí n lọ kérú ẹ̀ wá ni.
Kéru wa.
Ẹ fẹ́ ríru àbí?
Mo fẹ́ rí eérú yẹn.
Èmi náà ti mọ̀, mo kérú dání.
Ẹ̀ẹ́.
Few seconds.
Àbò mí nìkan tó ń sọ yìí ni James.
Eru rè. Ṣé ti rérú ń sìn? Ṣé ẹ ti rérú, ẹ ti believe nǹkan tí mo sọ? Hmm?
James. Ẹ̀hẹ́, ṣáà sọ. Àwọn ni ojú mi ò lè tàn mí jẹ sí ní ọ̀hún Jimmy ní. Ẹ Jimmy Adéọba. Àwọn ni. Ah! Mo ì ti di big man gan o. Ah! Ibo ló ti mọ Adéṣẹwà rí? Ọ̀rọ̀ rí bákan o. Mo gbọ́dọ̀ rí wọn. Mo mọ̀ pé tí n bá ti rí wọn, ọ̀rọ̀ yìí ó máa níyànjú. Mo gbọ́dọ̀ lọ rí wọn. Ah! Senior Jimmy.
Ìrújú, ìrújú òye, ìrújú.
Uncle Jimmy.
Ìrújú òye, gbogbo ohun tó ṣókùnkùn sẹ́niyàn kedere ní
Ọjọ́ mẹ́ta. Ga o, inú mi dùn láti rí yín o.
Ah, it's a long time.
Ẹ pẹ̀lẹ́.
Ó ṣe gan, ìjọ kan pẹ̀lú.
Ẹ kújọ́ mẹ́ta. Ẹ lẹ̀ ń fresh báyìí.
Ọlọ́run ni Ọlọ́run. Báwo dẹ̀ ni?
Ah! A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Pẹ̀lú fọlọ́. So where do you work now?
Ṣé wọn pé nígbà tá a wà ní school nígbà yẹn, Ọlọ́run gbọ́ àdúrà, àwa mọ̀wé díẹ̀. So nígbà yẹn, àwọn ìjọba fún àwọn scholarship, mo wà nínú àwọn tí wọ́n mú nígbà yẹn. A dẹ̀ travel abroad, a lọ kàwé sí i. Ìgbà tí mo ṣe tán bẹ̀, mo kúkú dúró, mo wáṣẹ́, mo ṣiṣẹ́ ń bẹ̀ fún ọdún bíi díẹ̀. Mo dẹ̀ ti padà wálé, mo wá dá ilé iṣẹ́ ti tèmi lẹ̀.
Fantastic. Ìwọ ní luck o.
Exactly. Ẹ̀yin wá ń kọ́?
Èmi struggle gan kí n tó ríṣẹ́. At the point mo ní kí n lọ kọ́ṣẹ́ tíátà. Nígbà tí mo lọ rí àṣà àwọn bí èmi ló kàn tí wọ́n máa ń nàyàn. Wọ́n ṣe gbogbo ẹ̀wọ̀n. Ah, at my age.
Ẹ̀yà sá.
Mo yà sábọ̀, luckily mo padà ríṣẹ́. Mo dẹ̀ ṣe ríṣẹ́.
Yeah.
À ń ṣe díẹ̀ díẹ̀. Ọlọ́run dẹ̀ ṣe.
Ọlọ́run ṣe, Ọlọ́run ṣe, Ọlọ́run ṣe. Àwọn ọmọ yẹn ń kọ́ ọ.
Àwọn ọmọ kẹ̀. Mo ti pa gbogbo yẹn tì.
Ẹ̀ẹ́n.
Àbúrò, owó ló ṣú ọ báyìí.
Ah, bẹ́ẹ̀ni, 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 owó ló ṣú ọ̀jù.
Owó ni. Ìwọ ń kọ́, family ẹ̀ ń kọ́, ìyàwó ẹ̀ àná?
Wẹ́, mo ti léèyàn kan náà tí mo dẹ̀ nífẹ̀ẹ́ gidigidi, a dẹ̀ ti ń pinnu láìpẹ́ pé a máa ṣe ìgbéyàwó any moment from now. Adéṣẹwà lórúkọ ẹ̀.
Oh, Adéṣẹwà.
Ìyàwó tí ń kọ́, family ń kọ́, àbúrò mo wọn pé máa kó wọn sí o, àbí?
Ah, same level màláwa. Èmi náà yẹ̀ ń wo èyí tí mo fẹ́ fẹ́ ni. Dóò àti bàdé level kan.
Wow, wow.
Ọmọlẹ́wà Kóka lórúkọ ẹ̀. Ó ń gbé ní Portview Estate ní Ìbẹ̀jú Lẹ́kì.
Ẹ ní sùúrù o.
Kókà ní sọ́ni orúkọ ìyàwó yín.
Yeah.
Ó dẹ̀ tún gbé ní Port View.
Yeah.
Kókà ní sọ́ni ìyàwó ti tèmi náà. Estate yẹn náà dẹ̀ lòun náà wà.
Òun náà ń gbé ní estate yẹn.
Yes.
Ìyẹn wà shocking o. Anyway, ọmọlẹ́wà tèmi pupa ṣá.
Adéṣẹ́wà ti tèmi náà pupa.
Adéṣẹ́wà Kókà. Ó ń gbé ní Ìbẹ̀jú Lẹ́kì.
Ó tún pupa. Bẹ́ẹ̀.
Ọmọlẹ́wà Kókà. Ó ń gbé ní Ìbẹ̀jú Lẹ́kì. Ó pupa.
Abẹ́rẹ́ rí bó ṣe ń dàbí pé.
Okay. Date of birth ìyàwó tèmi February 14 tiẹ̀.
Valentine.
Yeah.
Ọjọ́ yẹn gangan ni Adéṣẹ́wà náà ṣe birthday títí ẹ̀. Bẹ́ẹ̀ ni. Ìyàwó mi February 14 ní birthday.
Mi ò rí coincidence báyìí.
Ó ń ya èmi gan lẹ́nu báyìí pé ọjọ́ tẹ bá ti wà less busy, ẹ má worry, màá mú ìyàwó ti tèmi wá kí yín.
No, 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 ní fọ́tò ìyàwó ẹ̀ mi.
Ẹ tẹ̀ ní sùúrù, ẹ jẹ́ ń fi ọkàn hàn yín ná. Ẹ jẹ́ ń fi ọkàn hàn yín. Hey, God. Uncle Jimmy o.
Ah. Picture èmi àti ọmọlẹ́wà lélẹ́yìn náà.
Ọmọlẹ́wà ti yín rè.
Yes, ọmọlẹ́wà tèmi lélẹ́yìn.
Mo ń bọ̀. Ẹ jẹ́ ń fi Adéṣẹ́wà ti tèmi náà hàn yín sìn. Ẹ wo Adéṣẹ́wà mi.
Ah! Ọmọlẹ́wà lélẹ́yìn náà.
Adéṣẹ́wà ti tèmi lélẹ̀.
Kí nìkan tó ṣẹlẹ̀?
Ṣe rí bá àti ẹ̀yin àti ẹ wà gangan gangan ní ọjọ́ yẹn, ibẹ̀ lèmi àti Adéṣẹ́wà ti tèmi náà máa ń lọ. Báàbọ̀ tó serve yín lọ́jọ́ yẹn gangan gangan, ọmọ tí mo máa ń ṣàánú fún ni, tó dẹ̀ like mi gan. Òun ló dọ́gbọ́n yáyìn tó wá send ẹ̀ sí mi.
So possible kí gẹ́ yìí máa play àwa méjèèjì? I mean, kó tún máa bá àwa méjèèjì plan pé a máa ṣègbéyàwó, a máa ṣègbéyàwó. Is it possible?
Ṣe rí, ṣe ló ń dàbí magic lójú mi nígbà tí mo rí, torí mi àti ẹnu àti ń gbé ìgbésẹ̀ pé a máa rí.
Jọ̀tọ̀ lọ́mọ, ṣó lè ṣe nǹkan, ṣó lè pe ìyàwó tí ẹ̀yẹn kó máa bọ̀? Adéṣẹwà ti ẹ̀yẹn tó jẹ́ ọmọlẹ́wà tẹ̀yìn, ṣó lè pé ń sìn, ṣó máa dé báyìí?
Kó máa bọ̀.
Pé jẹ́ ká bójú ajé kò ní sọ.
Kó máa wà. Kí ló
Ah! Why is he trying to be smart?
Tiẹ̀ tí iye mi náà báyìí.
Kí leléyìí?
Hello, hello, Adémi.
Hello, onítẹ̀mí. Ẹ̀ báwo ni?
Yeah, mo wà okay. Ìwọ ńkọ́?
Mọ́lẹ́wà, ọmọlẹ́wà. Ìmọ̀ ibi tó wà. Wọ́n mo ti jáde omi ní pẹ́ dé. Ṣó ti gbọ́?
Kí ló ṣe ẹ̀? Ṣe tún fẹ́ tún ẹ pè é sìn ni? Kí ló dé látẹ̀kàn?
Má bínú, má bínú, traffic.
Traffic. Kí ló dé ìwọ ni? Bàtà yìí ó máa ń jẹ́ ọ̀gá jù mí lọ. Tí ẹ kọ́kọ́ kọ́kọ́
Kí ló ó dà, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Why did you call me?
Jókòó. Síbẹ̀ náà ló ká ẹ lára tó ni.
Kí ló ṣẹlẹ̀?
Kí ni kò ṣẹlẹ̀? Gbé àwọn kinní sílẹ̀. Ṣé ẹ̀ṣẹ̀ wà nù kéèyàn miss ìyàwó àbí?
Ṣé torí pé miss mi ló ṣe pé?
Ìwọ ò miss mi.
Kí ló ṣe?
Pààrọ̀.
Ó ti jẹ́ kẹ́rù bà mí nà.
Pò miss mi. Kí ni?
Ẹ́ kó ra lọ. Ṣé tó bá ṣe wàá balẹ̀, ṣé ibi rúùmù láti máa ṣe? O ò ní rúùmù àbí?
Bóyá kò tún pè sí kó lè rí ṣàlàyé fún un.
Mo ti pè tẹ́lẹ̀, kò gbé e.
Wàá yìí máa try ni, there is no harm in trying.
Ó kàn ring ní, ṣé o rí pé kò pick call? Ah.
Ẹ ní sùúrù, kí ló fẹ́ kí n tún sọ báyìí?
My dear, jọ fún mi ní fóònù.
Ekele.
Fóònù ẹ, fóònù ẹ.
Kí ló ṣẹlẹ̀?
Fún mi ní fóònù fẹ́ fi kọ́ ọ ní kí ló ṣẹlẹ̀? Kí ni ṣé mi lè fi fóònù ẹ kọ́ ni?
Ṣé mi lè béèrè nǹkan tó fẹ́ fi fóònù mi ṣe ni? Àbí?
Mi ní credit fẹ́ fi fóònù ẹ kọ́, fẹ́ fi pe Ṣadé ni. Ah! Ọkọ Ṣẹwà ló ń pè mí yìí.
Ẹ ẹ gbé.
Yeah. Ní fèsì fún mi.
Gbé, tó bá gbé wàá mú nǹkan tó fẹ́ bá sọ.
Ah, hello Kẹ́hìndé, mi mọ̀ pé wọ́n ni. Gbogbo nonsense tó ń bá mi fún mi, kí ni gbogbo rubbish yìí sìn? Ó ṣe máa mú fóònù mi jáde. Mo má bínú, má bínú, kí ló lè sọ̀rọ̀ ẹ farabalẹ̀ mi o. Mo fi mọ kó ṣe tó wà ní má bínú jọ. Ẹ wo tí ti pè Kẹ́hìndé ti pè mí lórí fóònù. Ẹ Jimmy ti pè mí. Oh, thanks God. Ẹ ọ̀ Kẹ́hìndé, nonsense ló ṣe yìí o. Má bínú. Ó ló ṣe ló fóònù Ṣadé tó fi pè é. Èmi náà ti ń gbà mo ti lọ sí mọ́tò ayé ti ọ̀jọ̀. Ok, ó dáa, mo ti gbọ́, mo ti gbọ́. Zero jì mí ti pè mí láì mọ ìgbà, kí ni mo fẹ́ sọ fún sìn? Jọ fún mi ní fóònù ẹ̀ kì í fi sáré pè.
Pẹ̀lẹ́. Ọ̀ má bínú, mi ò ní card. Mi ò ní card.
Òun kí ni mo wá fẹ́ ṣe báyìí?
Ẹ fi nọ́mbà Kẹ́hìndé náà pè é.
Nọ́mbà wa jọra. Tí má fi nọ́mbà kẹ́, ó máa ti mọ̀, ó máa fura pé nǹkan kan ṣẹlẹ̀, mi ìdẹ́fẹ́ káṣírí ọ̀rọ̀ yẹn ti tù ú sí i.
Ẹ then hide number.
Ah, kí n hide number.
Hide number. Ah ah. Hide number pé ó mọ bó ṣe máa ṣe.
Hide number pé rí o.
It's always the first time.
Ó máa jẹ́ mo ti ń lọ.
Ah!
Àmọ́ ti ń lọ.
Kí ló ṣẹlẹ̀? Nígbà wo lo dé nísinsìnyí tó ní o ti ń lọ?
Mo ṣàmọ̀ pé ìwọ náà mi plan pé máa wá tẹ́lẹ̀, ọkàn sáré pé mi mò ń sáré bọ̀ ni. Ṣadé ni mo bá sọ̀rọ̀ tó ní mo sì ti wà ní wọ́n dẹ̀ ti ń bínú, mi ì dẹ̀ fẹ́ ṣẹ̀ wọ́n.
Ok, mọ̀mísí, mi mọ̀.
Má bínú jọ̀ọ́, ṣùgbọ́n màá rí ẹ later.
Pẹ̀lẹ́, jẹ́ kí ara ṣe bẹ́ẹ̀.
I love you.
I love you too. Jẹ́ kí ara ẹ o. Ilé ni kó máa lọ o.
Àwọn ọmọ nìyẹn jàre.
Kí ló máa jẹ?
Kí lẹ nílé?
Òye máa ṣàkóso jẹ́ kankan tó bá jẹ èwo ni kí ni mo ní lé. Táyé kọ́yìn! Táyé kọ́yìn! Ah, mọ́mì, mọ́mì àti sọ fún mi kéye máa pè wá ń táyé kọ́yìn náà. Ẹ ṣáà mọ orúkọ wa Adéṣẹwà ọmọlẹ́wà. Ṣé lórí káwọn pé twins ni wá di mọ́mì? Ah, ṣé lórí káwọn èèyàn mọ̀ pé ìbejì ni wá ni?
Kí ni ìtumọ̀ yẹn? Ẹ kí ni ìtumọ̀ yẹn náà? Ṣé wọn gbọ́dọ̀ mọ̀ pé ìbejì ni yín ni?
Mọ́mì, ẹ má blame ẹ̀ náà. Ó ní special reason kó tayé sọ pé àfẹ́ káwọn èèyàn mọ̀. Tó bá tásìkò àmà já yín sí mọ́mì, ẹ má blame ẹ̀.
Orú èdè wo nìyẹn? Ṣé bẹ́ẹ̀ mi ni mo bí yín? Kí ló dé ẹ̀jẹ̀ kọ́ mọ̀ pé ìbejì ni yín? Ó wá gbà mí lọ́wọ́ àwọn ọ̀rẹ́ ẹ̀.
Mọ́mì, ẹ má worry. Èmi náà mọ̀ sí plan wọn, àmọ́ kò ń ṣe fún palára. Ó ní little game tó ń bá àwọn ọkọ àfẹ́sọ́nà wọn play ni. But kò ń ṣe nǹkan tó máa pẹ́ ní of them lẹ́kún.
Orú géèmù rú wo nìyẹn? Orú géèmù rú wo nìyẹn? Táwọn kan ò gbọ́dọ̀ mọ̀ pé ìbejì ni wọ́n. Ẹ wo, ẹyà àfọ̀pín sí géèmù yìí o, èmi ò fẹ́ ru géèmù báyìí o. Ẹ jẹ́ káwọn ọkọ yín tètè mọ̀ pé ìbejì lẹ́yìn méjèèjì. Ẹ jẹ́ kó mọ̀.
Mọ́mì, ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Ṣé bí mo ṣe wà yìí? Jimmy ọkọ mi, kò mọ̀ pé ìbejì ni mi ò mí ìdẹ sọ fún rárá rárá. Bẹ́ẹ̀ ni mọ́mì, likewise èmi náà. Ṣẹ́gun ọkọ mi kò mọ̀ pé ìbejì ni mí. Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ mọ́mì, nǹkan tá à ń plan lélẹ̀. A fẹ́ dúró káwọn méjì propose sí wa. Tọ́ bá ti propose, àwa mú wọn wálé ní same time. Tọ́ bá ti wá dé bí wọ́n wá pàdé, wọ́n wá rí i pé ìbejì làwọn fẹ́ fẹ́. Ó máa sweet gan mọ́mì.
Mọ́mì, ẹ má worry. Ṣé ra àwọn ọmọ yín? Wọ́n fẹ́ jọ fẹ́ ọkọ lọ́jọ́ kan náà. Kọjọ lóyún lọ́jọ́ kan náà. If possible, kọjọ bímọ sọ́jọ́ kan náà. Kò ń ṣe fún anything o, nítorí ìfẹ́ tán ní síra wọn ni.
Ṣé nǹkan tọ́lọ́run ò bá fọwọ́ sí, ṣé ẹ̀dá kan lè sọ pé ó ṣeé ṣe ni? Ẹ̀dá kan ò lè sọ pé ó ṣeé ṣe. Àti pé ìbejì làwọn méjèèjì, kò sígbà tó lè ṣègbéyàwó ńjọ́ kan náà. Tó bá fẹ́ ṣègbéyàwó wọn ńjọ́ kan náà, wọ́n á ṣe ńjọ́ kan náà. Ṣé o ní kọ́ lóyún ńjọ́ kan náà, kọ́ bímọ ńjọ́ kan náà? Ọlọ́run ló lè ṣe yẹn, kò ń ṣẹ̀dá kankan. Ẹ wo, èmi ò fẹ́ gbogbo orú eléyìí o, mi ì fẹ́ gbogbo orú eléyìí o, ẹ fòpin sí o.
Mọ́mì, kó táwọn plan ó ṣe evil plan now. It can work. Kò sí problem, ẹ fọkàn yín balẹ̀.
Ẹ̀yin ọmọdé yìí á máa yẹ kí ìpinnu Sàtánì ṣẹ lórí yín báyìí. Alábàjọ, alábàjọ.
Màmá, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi. Mo kò déédéé bára mi ní ìkóríta kò yé mi ní, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi.
Ó bá ẹ lórí ta kò yé ẹ mọ́.
Bẹ́ẹ̀ ni màmá.
Ẹ jọ, ibo ló ti ń bọ̀? Ibo gangan ló ń lọ?
Kò tiẹ̀ yé mi rárá, mi ò tiẹ̀ kàn mọ́, mi ò mọ bí ṣe débì. Àwọn ọmọ yín ò ní bára wọn ní ìkóríta kò yé wọn, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi màmá.
Ẹ aṣá níbi tó ń lọ, á níbi tó ti ń bọ̀. Ẹ aṣá níbi tó. Ẹ tọ́kọ̀ yìí. Èjì rẹ̀, èjì rẹ̀, ìwọ ni. Kí ló dé, kí ló wá dé ṣe bí?
Mi ì mọ bí mo ṣe débì.
Mo dáràn, èjì rẹ̀, ẹ mo dáràn, yẹ tèmi bá yẹ. Ah. Wàhálà burúkú wo lélẹ́yìí? Jésù, Jésù mi, Olúwa Ọlọ́run lágbára, mo bẹ̀ Ọlọ́run nínú máa bàbá mi. Má jẹ́ ń bá àwọn ọmọ mi lórí tako yé mi mọ́ ẹlẹ́dàá mi. Má jẹ́ kí mi náà dúró lórí tako yé mi mọ́ ẹlẹ́dàá. Ìwọ Ọlọ́run dídùn, má jẹ́ kọ́nà òdì mọ́ wa. Má jẹ́ kọ́nà òdì, má jẹ́ kọ́nà òdì mọ́ àwọn ọmọ mi. Lórúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín. Pásítọ̀, bí àlá tí mo lá ṣe rí nìyẹn o. Ṣé nígbà tí mo tají lójú àlá yìí, ẹ̀rù bà mí, ẹ̀rù bà mí o. Lẹ́kìn tí máa bọ̀ lọ́dọ̀ yín pé kẹ́ ẹ jọ̀ọ́, kẹ́ ẹ ṣàánú mi. Ẹ kú mọ̀ pé àwọn méjì náà ló wà fún mi. Àwọn nìkan ni pẹ̀lú Ọlọ́run ọba tó dá mi. Ẹ ṣàánú mi, ẹ gbà mí, ẹ jà ní.
Ṣé kò jù bẹ́ẹ̀ náà lọ?
Bẹ́ẹ̀ ni pásítọ̀.
Ọlọ́run nìkan là láàánú. Ègbé ní fún èṣù pẹ̀lú gbogbo iṣẹ́ àrékérekè rẹ̀. Ọ̀ká tó tẹ̀síwájú, jẹ́ a gbàdúrà. Ní orúkọ Jésù.
Àmín.
Ayérayé, a gbé ọ ga.
Kábíyèsí Olúwa.
A yìn ọ́.
Kábíyèsí.
A darí gbogbo ògo sọ́dọ̀ rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Lórí ìránṣẹ́ àti ìdílé rẹ̀, ẹ gba gbogbo ògo.
Àmín Jésù.
Ayérayé, ẹ̀yin lọ́ba ìmọ́lẹ̀.
Oh yes.
Ẹ wá tan ìmọ́lẹ̀ sí gbogbo ohun tó ṣòkùnkùn sí wa.
Àmín Jésù.
Olúwa ẹ ṣé.
Àmín.
Ẹ̀mú ẹ ṣé.
Olúwa o ṣeun.
Ọlọ́run àwọn wòlíì á gbé yín ga.
Kábíyèsí Olúwa.
Nítorí pé ẹ ti tàn mọ́lẹ̀ sí ọ̀rọ̀ tó wà nílẹ̀.
Oh yes.
Ẹ gba gbogbo ògo.
Àmín Jésù.
Ní orúkọ Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù.
Ẹ pẹ̀lẹ́ ìyá wa.
Ẹ ṣé pásítọ̀.
Iṣu ọmọ á jiná fún yín jẹ.
Àmín Jésù.
Nígbà tí à ń gbàdúrà lọ, a fi àwọn ìran kan wọ̀n mí. Mo rí i pé àwọn ọmọ yẹn wọ́n fẹ́ máa figagbága pẹ̀lú Ọlọ́run, tó tún fẹ́ dàbí wípé wọ́n fẹ́ máa ronú fún Ọlọ́run. Ọlọ́run ò sì fẹ́ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Èṣù dẹ̀ ti rí ọkàn wọn, tó dẹ̀ jẹ́ wípé ó fẹ́ lo àwọn ọgbọ́n yìí láti da ìrìn àjò wọn rú ni.
Ah, Jésù mi. Jésù mi.
Wọ́n ti gbé àwọn ìgbésẹ̀ kan tó yẹ pé Sátánì tún ti rí, tó fẹ́ fi tì wọ́n ṣubú nínú ara àti ẹ̀mí.
Wọ́n mú mi sọ̀rọ̀ náà.
Kí ló ṣe mọ́mì?
Anyway, wo ẹ jẹ́ àgbéyẹ̀ kó lọ́kàn, kí ló máa jẹ?
Ó dà pé màá fẹ́ láìka àmàlà o.
Àmàlà kí ni? Wo mi lè ṣe anything, mọ́mì tẹ̀ sí bá mood mi jẹ́ wò bí akí Táíwò ṣe fún ẹ o.
Mọ́mì bá mú jẹ́ abóńṣọlẹ̀.
Ọ̀lẹ ni ẹ kúkú sọ pé ò fẹ́ ṣe oúnjẹ, má wọrí jàre, máa bẹ́ẹ̀ ṣe oúnjẹ.
Fẹ́ sọ ṣe ọ̀rẹ́ mi fẹ́ sọ ló gbà ó kígbà má lò ọmọ gbà ó. Ìrújú o, ìrújú o, eh. Ìrújú o, ìrújú o, eh. Gbogbo ohun tó ṣókùnkùn sẹ́niyàn kedere ní lójú Olúwa. Ìrújú.
Get out. Idiot. Aṣẹ́wó ṣ.
Ṣẹ́gun, pick your call, you dey call, you don't.
Mo máa finú wénú o, lọ́dà mi o, ló já mi kulẹ̀. Ìfẹ́ ọkàn mi ló tàn mí o, ṣeré
Get out. Stop calling me. Stop calling me.
Ah, big call. Mo bá jẹ́ kí bọ̀bọ̀ ìgbé kan. Ṣẹ́gun, pick your call. Ṣẹ́gun, pick your call. Pick your call. Ah, kí ló tó gbé call? Kí ló ṣẹlẹ̀?
Ọ̀rẹ́ wa gbọ́ o, tẹ́tí sílẹ̀ o, gbọ́rọ̀ mi o. Ètò Ọlọ́run ló pé o, má mà kánjú ju ẹlẹ́dàá rẹ̀ lọ. Gbogbo nǹkan ní ìgbà tàkókò wà fún, ìgbà rẹ̀ ò ní kọjá rẹ̀. Fi sùúrù dúró d'Olúwa o. Ìrújú, ìrújú, ìrújú,
Ṣẹ́gun, gbé call, gbé call, gbé call. Nítorí ìṣẹ́gun torí Ọlọ́run, gbé call, gbé call, ṣàánú.
Báyìí lóní. Ọkọ mi.
Ṣé ẹ jáde?
Yìí jáde. Ẹ̀yin Táìlólú, mò ń ṣàkíyèsí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
Ma.
Mo rí pé ọkàn máa ń ṣe lẹ́wù lẹ́wù lẹ́wù. Ẹ àárọ̀ àárọ̀ ni máre tó máa ń bì sẹ́ńkùlé yìí. Ìwọ náà gbogbo ọwọ́ ẹ̀ bó ṣe funfun. Èjì rẹ̀, ó ti lóyún.
Bẹ́ẹ̀ni.
Èmi náà ti mọ̀. Táwa ló lóyún?
Jimmy.
Jìmí ló lóyún. Adúpẹ́ fọlọ́run, Olúwa ṣeun. Ṣé Jìmí dẹ̀ ti mọ̀ pé ó ti lóyún fóun? Ah. Táyélolú, kí ló fẹ́ kú? Kí ló ṣe ẹ́?
Mummy, àti bí ọ̀sẹ̀ 3 tí mo ti realize pé mo lóyún, mo ti try láti pè Jimmy, kò gbé call mi. Mo send text message tí kò reply, kò lè kí n ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Ọdún ká mi lára, mo tún wà lọ́lé, mi ò bá. Mo tún lọ wò lọ́fíìsì. Ó wá rán secretary ẹ̀ sílẹ̀ pé kó sọ fún mi pé òun fẹ́ rí mi nídìí mọ́ nǹkan tí mo ṣe fún un. Bí mo ṣe wà kò tí mọ̀ pé mo lóyún fún un.
Ṣé wòlí wojú mi, ṣé ó dẹ́ ẹ lójú pé òun nìkan ló bẹ̀ nájọṣepọ̀, ẹlòmíì ò bẹ̀ nájọṣepọ̀?
Mummy, ó yẹ kí n jẹ́rìí ọmọ tèmi, mi ṣó níṣekúṣe.
Èmi náà jẹ́rìí yín, mo jẹ́rìí, mo gbèrè yín jẹ́. Ẹ kàn lè burú ni, ẹ̀ ní rìn kùnrin lẹ́sẹ̀. Nǹkan tá a máa ṣe ni pé fún mi ní nọ́mbà ẹ̀, èmi á pè, tó bá kàn án kí n wá lọ, máa wá lọ lórí ọ̀rọ̀ yìí. Fọkàn ẹ balẹ̀, má sunkún mọ́. Tó ti gbọ́ ọkọ mi? Yẹ kí n fóònù náà kó fún mi nọ́mbà ẹ̀.
Fọláṣadé, Fọláṣadé, kí ni mo fẹ́ ṣe báyìí? Kí ni mo fẹ́ ṣe báyìí torí Ọlọ́run? Ẹ̀sìn rèé, Ṣadé, ẹ̀sìn rèé, oyún oṣù 2. Mo rí rèé. Mo dé pé nọ́mbà Ṣẹ́gun títí títí tí kò gbé, kò gbé. Mo wá lọlé, mi ò bá Ṣadé. Kí ló fẹ́ kí n ṣe báyìí? Mọ́mí ò gbọ́dọ̀ gbọ́. Ah, tèmi bá mi, tèmi bá mi. Mi ní sùúrù jàre. Ah, ah.
Ṣé kèmi tiẹ̀ pé ná, bóyá á gbé fóònù tèmi? Jẹ́ ń pè é.
Ó dáa pé.
Ó ti ń ring. Kò gbé o.
Mo sọ fún ẹ, mo sọ fún ẹ, mi ìfẹ́ já èèyàn ni kò gbé kó lé anybody wọn sẹ́ ẹ̀. Báwo mo ṣe fẹ́ lọ fèsì mọ́mì sí ẹ̀sìn lélẹ́yìí, ìtìjú lélẹ́yìí? Ah, èmi bá mi pọ̀. Kí ni mo fẹ́ sọ fún mọ́mì? Ah, ah, èyí ló ń ṣe Ṣẹ́gun tí ò gbé kọ́ọ̀lù, kó gbé kọ́ọ̀lẹ̀. Ṣẹ́gun, Ṣẹ́gun gbé, Ṣẹ́gun bí kọ́ọ̀lù. Ah, ríngì náà ní kò gbé.
Adéṣẹwà, ní sùúrù. Ẹ jẹ́ ká máa lọ lé náà. Tá bá délé, Ọlọ́run á kọ́ wa mọ̀.
Mi lè lọlé. Ah, ilé ibo? Mi lọlé o. Ah, kí ni fẹ́ lọ sọ fún mọ́mì? Báwo ni fẹ́ fèsì mọ́mì? Mi lọlé o.
Sùúrù, jẹ́ á lọ lé náà. Ìwọ náà kúkú mọ nǹkan tó dé tí ò fi gbé kọ́. Ní sùúrù.
Mo dá, mo ti gbọ́, mo ti gbọ́, já lọ. Ah, nǹkan tí Ṣẹ́gun, ah, ah, báwo mo fẹ́ fèsì mọ́mì tá a bá délé? Báwo mo fẹ́ fèsì mọ́mì?
Wọ́n ló yẹ kí n béèrè ìyàwó ẹ̀.
Ẹ̀yin àti.
Èmi ò ní parọ́ fún ẹ. Sórí ó ti fi text messages àti calls, ó ti fi báyé fóònù mi jẹ́. Èmi ò dá lóhùn ni.
Ó ń pè yín?
Ọlọ.
Ṣọ́mọ yẹn ò ní tìjú ni?
Ó ya wèrè ni.
Ẹ wo, ẹ nígbàgbọ́ pé táyì mi báyìí mo máa nídàá ti pa fún mi fún ni.
Bàbá wèrè ni.
Mi lè tèkì ẹ̀ mọ́.
Bàbá wèrè ní kẹ́yìn mi irú ẹ̀ rí.
Nọ́mbà ọkọ ẹni mò ń sọ ẹ̀ látàwọn tó ti fún mi ní nọ́mbà yìí. Ó dẹ̀ sọ fún mi pé ó máa ń gbé straight number. Kó má sí yẹn ni ǹbá ní kó fi tiẹ̀ pè torí kò lọ ń bì báyìí o.
Ó máa ń gbé strange number. Bóyá kò sí ibi tí network ti wà available ní, ẹ túnbọ̀ máa try ẹ̀ nù.
Ah, ah, ó ti ring o, ó ti ring, ó ti ring, ó ti ring. Bàbá wa.
Imagine, imagine.
Kóbìnrin kó lóun fẹ́ máa forí àwa méjèèjì, òun fẹ́ máa forí wa gbára wa.
Hello?
Hello, Hello Jimmy, má kọ̀ fún jọ, má kọ̀ fún èmi ni ọmọlẹ́wà ní sùúrù ní sùúrù fẹ́ ṣàlàyé nǹkan fún ẹni.
Ẹ́ kí ni problem ẹ? Kí ló dé tó ń pè mí?
Mo ti lóyún oṣù 2, ìyá dẹ̀ ní láti ríra jọ, má kọ̀ fún un.
Fún ta ni? You are very stupid. You are mad. Get off my phone, idiot.
Ó ti kọ́ ti. Ó má ti tún pa fóònù yìí.
Ah! Ó parí. Ẹ mọ́mì, mo ti send text sí Ṣẹ́gun sí.
Ok.
Mo hope ó máa pè mí padà, mo ti ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ fún un.
Ó dà, kò burú.
Òun ni mo ṣọ́.
Àbí wèrè lọmọ yìí? Ó ní náà, ṣé mo kó lọ fi nọ́mbà tí mi ò mọ̀ pè mí ní ṣá? Guess nǹkan tó sọ fún mi. Òun ti lóyún oṣù 2 fún ẹ.
Òun ṣe kí ni?
Òun lóyún oṣù 2 fẹ́mi.
Fún yín.
Mùmú ló pè mí yẹn o. Mùmú ló pè mí. Ṣé gbà ṣí èrè ni? Ṣé gbà ṣí èrè ni?
Uncle Jimmy, ẹ jọ̀ọ́ ẹ má bínú. Ta lẹ ló pè yín sìn? Ìyàwó yín àbí?
Ìyàwó èmi yẹn, ìyàwó èmi yẹn.
Ok, ó wá sọ̀rọ̀ kan fún yín.
Wèrè yẹn lòun lóyún oṣù 2 fún èmi. Olórí burúkú lọmọ yẹn.
Òun ló send text sí mi sìn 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 sìn. Ṣé wàá mọ̀ nǹkan tó ń yà mí lẹ́nu báyìí? Ẹ wo text message. The same thing tí díò tí ẹ dẹ̀ sọ ló ń sọ fún ẹ wò. Ó lóun lóyún oṣù 2 fún mi.
Ayé ọmọdé ti bàjẹ́. Ó fẹ́ fún àwọn méjèèjì. Ó kò mọ̀ pa wà papọ̀.
Ó tẹ́ wọn kò rọ́pà lè mọ́ra rí.
I see. Ó ju text sí wọ, ó kọlù èmi.
Exactly.
Ó yẹ ká treat fọkàn pọ̀ wọlé.
Ah, ó wà very very important.
Ṣé wọn kọ́kọ́ mọ̀ pa wà papọ̀?
Kò mọ̀ náà.
Ó yẹ ká mess up ká. Oh shit.
Kò tí ẹ̀ rọ́pà lè mọ́ra rí o.
Ó mọ̀ ká tó máa ṣe.
Ok.
Ẹ ṣé wọn kó pè mí ni? Nísìnyí wọ́n ni kò pè é.
Ok.
Text ojú sí wọ, èmi á ju text sí pé kó wá bá wa ń bì. Tọ́lọ̀ bá mú ya ẹ̀ kó wá kí gbó máa wá. Ìwọ pè èmi á send text.
Ó ayé ẹ̀ bàjẹ́ lẹ́nu.
Ọ̀ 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 ọ̀
Ó dáràn.
ṣùgbọ́n òun ṣe báyìí ni, jẹ́ káwa ṣe báyìí.
Di ọ̀tọ̀. Àwọn wà nù bọ̀lọ̀.
Màá nà oyún wèrè tó gbé sùn ayọ̀. Màá nà.
Ah! Mọ́mì, ó ti pè mí, ó ti pè mí.
Gbọ́ nǹkan tó fẹ́ sọ.
Hello? Hello Ṣẹ́gun.
Hello, Alpha, báwo ni?
Ẹ mo wà okay.
Ẹ mo rí text tó send sí mi ń sìn. Níbo ló wà? Ok, ṣé mo nǹkan tó máa ṣe fún mi? Ẹ ṣo rántí Jasper Bar?
Jasper Bar, oh okay, yeah, mo mọ̀ bẹ́ẹ̀.
Ok, wá bá mi bẹ̀ sìn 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 sìn. Mo fẹ́ rí ẹ, jẹ́ ká jókòó ká jọ sọ. Mo kàn rí text yẹn ni kò tí ì fẹ́ yé mi tó. Ó wù mí kó wá ká jókòó ká jọ yànnà náà ẹ̀, ká mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ gangan gangan.
Okay, màá bá ẹ sìn.
Ó ń bọ̀.
Yeah.
Ok, má pẹ́. Ẹ tètè tètè tètè. All right.
Ó lóun bọ̀. Ṣé bá ṣe lọ́mọdé?
Ó ní kí wọ́n bá òun ní Jasper Bar. Mọ́mì.
Kí tún ni?
Ẹ ó send text sí mi sí ni. Ó dà pé ó ti tàn fóun padà. Ó ní kémi náà wá bá òun ní Jasper Bar.
Same Jasper Bar.
Ṣé ibì kan náà lẹ́yìn méjì tí jọ máa ń pàdé ọkọ yín ni?
Ẹ ó ti gbé mi lọ síbẹ̀ lẹ́ẹ̀kan rí. Èmi àti ẹ máa ń gbéra wa jáde lọ síbẹ̀ dáadáa.
Ó dà, kò burú.
Ẹ̀rọ tún bá.
Ó lóun máa wá.
Ẹ mi ò rí pé ọ̀rọ̀ àyà báyìí o. Ó ní okay dear, I'm on my way. Ṣé pé wèrè ọmọ yìí? Jasper Bar ló pè, Jasper Bar ló pè.
Ó dẹ̀ tún lóun máa wá.
Jẹ́ kó láyà kó máa bọ̀.
Wọ́n ní ó lè kí n jàgbà kó má ṣe lójú fèrè. Mi wà ní dẹ́yìn méjèèjì dà. Màá tẹ̀lé yín lọ. Ó yá, kọ́kọ́rọ́ mọ́tò mi dà. Ó yá, yá, dìde dìde dìde.
Kò yé mi mọ́ o.
No, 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 no. Aláàfáà àbí pásítọ̀ ẹ̀kan lè ti ṣoògùn fún kó sọ pé fọkàn ẹ balẹ̀, tó bá rí àwọn méjèèjì wọn máa melt. Jẹ́ kó máa bọ̀.
À ń dúró dè.
Màá sọ fún pé ọ̀gbọ́.
À ń dúró dè. Ọlọ́run kúkú ṣe Jasper Bar yìí láwà.
Lọ́wọ́ tí mo tiẹ̀ ti mu trọ́fì. Lọ́wọ́ tí mo tiẹ̀ ti mu trọ́fì, orí mi pé bàjẹ́.
Ẹ̀yin àti trophy ṣáá.
Mi ò lè stop àti máa mú un.
Ẹ wọ́n kẹ́yìn lẹ́ ń jẹ́ músìn. Mi ní nǹkan mi mọ̀ trophy.
Wàá ṣeré wàá dé mi. Jẹ́ kó fún ẹ mẹ́rin. Wò ó kó mẹ́rin wá for the road.
James.
Ṣẹ́gun, ìjọ torí olówó
Lọ́dọ̀ kò fọ́kàn mi ni.
má bínú, kí ló tó ń bínú sí mi tó? Kí ni mo ṣe fún ẹ? Mi ò gbé kó mi láti jọ, kí lè ṣe mi?
Ẹ̀kọ́ lẹ láti jẹ.
Ṣẹ́gun, mo ti lóyún fún ẹ, ìròyìn ayọ̀ ni.
O ti lóyún fún mi. Èmi ló lóyún fún. Ṣé èmi ni mo ní oyún?
Ìwọ ló ní, ìwọ ló lóyún.
Ṣé èmi nìkan tí mo bí ẹnìkan dá? Ṣé èmi ni mo lóyún? Ok.
Àwọn kùtù ní ẹ̀ka sọ.
Àwọn ìyá wèrè ń dá lókun jì mí. Èmi lọ fún ẹ.
Ó lọ kúkú.
Kí ẹ fẹ́ bàjẹ́ ni.
Yomi, etí get it wrong, ẹ ní sùúrù ẹ jọ̀ọ́.
Ó fẹ́ fún orí àwọn méjì bá jẹ́ kí n sọ fún ẹ, sórí bàbá yìí, school sọ mi láti school. Wẹ́ẹ̀bẹ̀ wẹ́ẹ̀bẹ̀.
Yeah, no, you are getting it wrong. Kò rí bẹ́ẹ̀.
Àwọn ọmọ
Òun ṣòwò kò ṣe má.
Kì í ṣòwò ìbejì náà, èmi wọ́n bí wọ́n, èmi ìyá wọn ìbẹ́ táìkọ́ ìní wọn.
Calm down, calm down.
Ọmọ ẹlẹ́wà, ó ẹ bá sọ fún mi pé bèjì ní ẹ̀ náà.
Ǹjẹ́ a má bínú, surprise gone wrong ni a fẹ́ surprise yín ni. À ń dúró pé tẹ bá ti propose wa ní same day, a máa mú yín wá sílé wa. Tẹ bá wá rí wa, ẹ máa wá wá surprise pé ìbejì ni wa, nǹkan tá à ń ṣe nìyẹn. Torí ẹ̀ ni mo ṣe máa ń kọ ọjọ́ tá bá ti meet inú diary lọ́jọ́ ẹ̀. Mo máa ń sọ fún kejì mi so that a lè lóyún jọ kan náà. Ṣe wedding níjọ́ kan náà. We want to do everything at the same time.
Oh goodness, oh goodness. Ó ti bà nǹkan jẹ́ o, ó ti bà nǹkan jẹ́, mi ò ní pa fún ẹ. Ó ti bà nǹkan jẹ́ because mo rò pé same girl wọ nìkan ló ń pè àwọn méjèèjì. Ó ti sọ fún mi fún olóyún báyìí, mo pe babaláwo kó boyún ẹ̀ jẹ́ ni. Yes!
Ah! Torí ọjọ́ má ṣe bẹ́ẹ̀ jọ.
ẹ sọ pé máa ṣe bẹ́ẹ̀ yẹn.
Inú bí mi mo ṣe, inú bí mi mo ṣe.
Má ṣe bẹ́ẹ̀.
Ṣé ẹ bá yẹ yín lóde báyìí? Ẹ̀yin náà ṣàkíyèsí wọn, wọ́n yàtọ̀ tọ̀ díẹ̀ síra wọn. Tó bá rí wájú eléyìí, àmì kọ̀ọ̀kan wà bí báyìí ẹ̀, eléyìí pò àmì tó wà bí báyìí nìkan tó tẹ̀mí náà tún máa ń dá wọn mọ̀ nìyẹn.
Ó ṣà ń sọ náà. Gbogbo ẹ̀ méjì méjì méjì, báwo ló ṣe jẹ́?
À ń try láti hide ẹ̀ fún yín ni. Torí ẹ̀ ni mo ṣe máa ń ra kejì mi lónìí.
So òun gangan ló ní àwọn èkejì tó máa ń gbé wá, kò ń ṣe Ṣadé tó máa ń sọ.
Níjọ́ ta lọ ṣọ́ọ̀bù, mo ṣáà pé méjì méjì ló fún Ṣadé, ló sọ fún mi kó fẹ́ rà á fún. Ìwọ náà tún lọ Ṣadé, òun náà tún lọ Ṣadé. Kí ló tẹ̀ ń ṣe báyìí náà? Kí lè fẹ́ achieve? Kí ni nǹkan tó fẹ́ achieve gan?
Kò yé mi, kò yé mi rárá.
I don't understand. Ẹni wọ́n ẹjọ́ tó wọ́n lọ́wọ́, there's something I need to clarify. Tó ní ẹ̀yìn yàgbé wèrè báyìí, ó fẹ́ sọ mí di wèrè. Níjọ́ tó wá sí ilé
No. Òun kọ́, èmi ni mo wá ń jọ ẹ̀.
ìwọ
Pípẹ́ phone swap la ṣe nǹkan tí.
ẹ̀ tún swap phone.
O mistakenly fún fóònù kejì ẹ wá sílé ti tèmi á fún mi
Yeah.
Ìjọba Ọlọ́run jẹ́wọ́ o, ṣé kò ṣe pé ó ti rán?
nà ó sọ fún mi.
Mi rí wọn rí o, mi rí wọn rí o.
Ọ̀dọ̀ mi ló wà lọ́jọ́ yẹn, èmi àti ẹ lájọ jọ.
Ọdún èmi ni mo wá èmi àti mi.
Kí ló tẹ da gbogbo ẹ̀rù báyìí? Kí ló tẹ da gbogbo ẹ̀rù?
Ó bá ti jẹ́ kí n mọ̀, ó bá ti jẹ́ kí n mọ̀.
You trust me, I'm not lying.
Yeah, but why did you do this, darling? There's nothing wrong in you telling me, yeah, you have a twin sister.
Wá ti sọ fún mi pé twins nìyẹn, ṣé mo ní mi ní fẹ́ ẹ ni? Màá tún lóòfẹ́ mọ̀ tó ló jẹ́ méjì. Ó wù mí kí n bí ìbejì láyé mi nà, ó ti dà mí láàmú jù.
Come on, baby. You know I love you. I love you so much. I love you. I love you. Ẹ jẹ́ kí n pẹ́ babaláwo ìkó stop iṣẹ́ yìí.